Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹ̀yìn ìtàgé àti ojú ìtàgé apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 25. Nítorí pé wèrè Ọlọ́run gbọ́n ju ènìyàn lọ, àti àìlera Ọlọ́run ní agbára ju ènìyàn lọ. Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Mátíù orí 6, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Ẹ kíyèsára kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn, kí a bá lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ Bàbá yín tí ń bẹ ní ọ̀run. Nítorí náà, nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe fún fèrè níwájú rẹ, bí àwọn alágàbàgebè tí máa ń ṣe ní sínágọ́gù àti ní ìta, kí wọn kí ó lè gba ìyìn ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń ṣe ìtọrẹ àánú rẹ, má ṣe jẹ́ kí ọwọ́ òsì rẹ kí ó mọ ohun tí ọwọ́ ọ̀tún rẹ ń ṣe, kí ìtọrẹ àánú rẹ kí ó lè wà ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀, òun fúnra rẹ̀ yóò san fún ọ ní gbangba. Nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta, kí ènìyàn kí ó ba lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ, nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí Bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo mẹ́nu bà pé màá jíròrò lórí ohun tí mo kọ́ láti inú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 2. Torí náà màá sọ̀rọ̀ lórí ẹsẹ̀ yìí fún àwọn ọjọ́ díẹ̀ sí i. Ẹsẹ̀ náà wí pé èyí èkíní ni Símónì, ẹni tí à ń pè ní Pétérù, àti Áńdérù arákùnrin rẹ̀, Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀. Ìbéèrè náà ni pé kí ló dé tí a fi dárúkọ Áńdérù ṣe ìkejì bí ó tilẹ̀ jẹ́ pé òun ló kọ́kọ́ pàdé Kristi? Jòhánù orí 1 ẹsẹ̀ 40 àti ẹsẹ̀ 41. Tó bá jẹ́ pé mo fẹ́ to orúkọ àwọn àpọ́stélì nípa bí wọ́n ṣe kọ́kọ́ bá Jésù pàdé, màá sọ pé Áńdérù ni àkọ́kọ́, èkejì ni Pétérù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí jẹ́ kí n gbàgbọ́ pé ẹsẹ̀ náà dárúkọ àwọn àpọ́stélì nípa bí Jésù ṣe fẹ́ láti tò wọ́n. Ṣùgbọ́n nígbà tó yá, Áńdérù jábọ́ láti ipò kejì débi pé kò tilẹ̀ sí láàrin àwọn àpọ́stélì mẹ́ta àkọ́kọ́. Nígbàkúùgbà tí Jésù bá fẹ́ lọ sí ibi pàtàkì kan, yóò lọ pẹ̀lú Pétérù, Jákọ́bù àti Jòhánù. Kí ló mú Kí a yọ Áńdérù ní ipò. Tí o bá ka Bíbélì já, ìwọ yóò rí àléébù kan pàtó nípa Áńdérù. Àwọn kan nínú àwọn àpọ́stólì yòókù ní àléébù. Pétérù sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jákọ́bù àti Jòhánù fẹ́ pe iná sọ̀kalẹ̀ láti ọ̀run láti pa gbogbo ìlú kan tí kò gba Jésù run. Lúùkù orí 9 ẹsẹ̀ 51 dé ẹsẹ̀ 54. Ládùúrú èyí, ó dàbí ẹni pé a rẹ ipò Áńdérù sílẹ̀. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé a ò rẹ ipò Áńdérù sílẹ̀, dípò èyí a gbé e ga ni. Olúwa sọ fún mi pé nígbà tí Jésù sọ fún ìyá Jákọ́bù àti Jòhánù pé kìkì bàbá òun ni yóò sọ àwọn tí yóò jókòó ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì rẹ̀. Ó túmọ̀ sí pé àwọn àga náà ti wà ní ìpamọ́ fún àwọn ènìyàn. Olúwa tún tẹ̀síwájú láti sọ fún un kẹ́lẹ́kẹ́lẹ́ pé ọ̀kan nínú àwọn àga náà ni a ti ṣètò rẹ̀ sílẹ̀ fún Áńdérù. Ohun tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìtàgé sábà máa ń ju ohun tó ṣẹlẹ̀ ní orí ìtàgé lọ. Nígbà tí ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń fojú sí orí ìtàgé, iṣẹ́ gangan àti àwọn àǹfààní sábà máa ń wà ní ẹ̀yìn ìtàgé. O lè má mọ̀ ọ́n, ṣùgbọ́n àwọn olóòtú eré àgbéléwò tó làmìlaka tó wà ní ẹ̀yìn ìtàgé sábà máa ń jẹ́ èrè sí i, a sì máa ń fi ọ̀wọ̀ fún wọn ju àwọn òṣèré tó wà ní orí ìtàgé lọ. Bákan náà, wọn kì í nílò láti kojú àwọn ìdíwọ́ àti wàhálà tó máa ń wá pẹ̀lú òkìkí. Olùfẹ́, má ṣe lépa òkìkí àti ìfi òǹtẹ̀ lù àwọn yòókù. Àfojúsùn rẹ gbòógì yẹ kó jẹ́ mímú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ ṣẹ ní ìkápá yòówù tí ó ti fi ọ́ sí. Ọlọ́run máa ń san ẹ̀san látàrí jíjẹ́ olótìítọ́ àti ìgbọ́ràn, kì í ṣe lórí òkìkí tàbí ọlá. Mo gbàdúrà pé Ọlọ́run yóò san án fún ọ lọ́pọ̀lọpọ̀ bí o ṣe gbé àfojúsùn rẹ lé mímú inú rẹ̀ dùn nìkan ṣoṣo. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 9. Kókó inú ẹ̀kọ́ yìí. Ọlọ́run kì í san ẹ̀san látàrí òkìkí, ṣùgbọ́n lórí òtítọ́ àti ìgbọràn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú,